Ìyá ẹlẹ́mu o.
Ẹ káàbọ̀ o.
Ìyá ẹlẹ́mu, bò ní?
Ó yá, owó mi dà?
Ọ̀rẹ́ mi, àwọn náà sọ̀rọ̀ ẹ̀dá yẹn lẹ́mu ló.
Kí ló tẹ̀ ń wojú ara yín? Owó mi ni ó fún mi ó jẹ́.
Mọ̀mọ́ ẹlẹ́mu, ẹ wá ṣe sùúrù, á fún yín lówó yín.
Ẹ gbọ́dọ̀ wèrè lẹ́nu ẹyẹ, kí n ṣe sùúrù?
Sáà jẹ́ nǹkan ti tẹ́lẹ̀ ni.
Ìtẹ́jẹ́ lánàá nǹkan ṣe é sán ni? Dákun, bá mọ́wọ́ mi ó jẹ owó mi, mo fẹ́ rò mí lẹ́jọ́ ọbú.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ dájú báyìí ni pé ẹ fẹ́ràn owó ju ẹ̀mí yín lọ.
Dákun, owó ni o mú bọ́ta kó gbó mọ́rò lẹ́jọ́ ọbú.
Àwọn ilé ilé fi hàn sẹ́sìn bẹ́ẹ̀ yóò bá mówó lọ.
Mọ́rò lẹ́jọ́ ọbú, dákun.
Ẹ̀lẹ́ gbẹmúlẹ̀.
Rí ẹ gbalẹ̀.
Ẹgbẹ́ bá máa bá bí.
Dákun, ó jẹ kó jẹ́ ìrètí gbọ́ràn.
Ẹ ṣe kí á tẹ̀ ń gbọ́n lọ́wọ́.
Ṣí ọ yín kúkú ń bẹ lára yín.
Ọ̀rẹ́ mi, só tiẹ̀ gbọ́?
Pé kí nù?
Pé ọba Gbádégẹṣin tìlú Ajé ó ti gbẹ́sẹ̀ lé àfẹ́sọ́nà rẹ̀.
Èwo nu?
Ọ̀ọ̀, Àyìnlá ni. Ọba Gbádégẹṣin ìlú Ajé ó ti gbẹ́sẹ̀ lé Mọ́nìkẹ́.
Wọ́n ti mọ̀ onírìnkùnrin ni. Àmọ́ sọ fáyín làwọn náà ò ní gbọ́ eré agbọ́ràn ló jẹun ó ń pẹ́ kán gbẹ́sẹ̀ lé ìyá Àyìnlá gan, kò sí ní tá a ṣe.
Àná Àyìnlá ṣe mí nítorí ó nífẹ̀ẹ́ ọmọ púpọ̀.
Ìfẹ́ òsì wo? Ọmọ tó ní tóun ò nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ ló lọ ló filẹ̀ ló lọ fẹ́ kábíyèsí dáadáa.
Tí ẹ ló bá tẹnibàjẹ́ ọkàn mi.